Ìdáwọ́lé mi nínú ọdún yìí, Olúwa jọ̀ọ́ gba ìbùkún. Ìdáwọ́lé mi fún rere, ìbùkún Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Ohun tó o bá ti ṣe ní ọdún yìí, kí ìbùkún Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Gbogbo ohun tó o bá ti wá ń dóde o, látòjú wá ń dóde, kó Ọlọ́run kó wá mú ọ, kó wá mú ọ, kó wá san fún ọ ní ọdún ìṣẹ́. Ó kórè rere nínú ọdún ìṣẹ́ ni. Ní orúkọ Jésù, kọ́lọ́run kó bùkún ọwọ́ rẹ, kọ́lọ́run kó bùkún iṣẹ́ rẹ. Ọlọ́run bùkún ọwọ́ mi, Ọlọ́run bùkún iṣẹ́ mi. Gbogbo wọn tí n bá dáwọ́ láti ṣe, ìbùkún Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Ìbùkún Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Ní ara mi o, á gbé Ọlọ́run ga. Láti ara mi o, á gbé orúkọ rẹ̀ ga. Láti ara mi o, á gbé orúkọ Ọlọ́run ga. Ní orúkọ Jésù, mo ní láti ara rẹ, á gbé orúkọ Ọlọ́run ga. Ní orúkọ Jésù, ní ọdún ìṣẹ́, ọ̀rọ̀ rẹ yóò já sí ọpẹ́. Ní orúkọ gbogbo tó ti ń dúró de látijọ́ yìí, lè bá kà gúdàgúdà wà ìlì burakata fàkàfàkà tutùlùbù làkàyígàyà. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbélé ẹ lọ́wọ́. Ó yá, gbà á, ire rẹ ni ní orúkọ Jésù. Ó yá, gbà á ní orúkọ Jésù. Ire rẹ ni. Ó yá, gbà á ní orúkọ Jésù. Ire rẹ ni. Ó yá, gbà á ní orúkọ Jésù. Ire rẹ ni. Ó yá, gbà á, ire rẹ ni sẹ́. Mo ní kó gbà á, ire ayọ̀ rẹ. Mo ní kó gbà á, tirẹ̀ ni. Làkúlàkúlà wàyí buragada lè pàtó buragada ní orúkọ Jésù. Ó yá, gbà ó, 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 ó yá, gbà ó. Ire rẹ, ó yá, gbà ire rẹ, ó yá, gbà ire ayọ̀ rẹ, ó yá, gbà ire ìbùkún rẹ, ó yá, gbà ire ògo rẹ, gbà, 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 gbà lónìí. Gbogbo ẹni tí ń lo àfọ̀ṣẹ làkàkàkùtà wàké pìràkàtà, gbogbo ẹni tó ń lò gbókòtò bùràkàtà, tó ń fi ohun sẹ́nu sọ̀rọ̀ lè pùràkàtà, tó fi ń bá ayé rẹ sọ̀rọ̀ lè bùràkàtà gbọdọ̀bọ̀ fàkàfàkàtà lè bùràkàtà lè pùrọ̀kótó gèdè lè fàkàtà yẹ̀bọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Àlùbami, Olúwa lu ẹni náà bẹ́ẹ̀ lónìí ní orúkọ Jésù. Olúwa gbá ẹnu rẹ̀ ràkàkàkà lìbà ní orúkọ tálì fúrakàtà, ní orúkọ ẹni tó ń fi ohun sẹ́nu bá ayé rẹ sọ̀rọ̀ màkúlà bùràkàtà lè pàkótó bùràkàtà. Ọlọ́run gbá ẹnu náà lónìí. Olúwa gbá ẹnu ẹ̀. Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Agbára rẹ̀ kó bàjẹ́ ní orúkọ Jésù. Agbára rẹ̀ kó bàjẹ́ ní orúkọ Jésù. Agbára rẹ̀ kó bàjẹ́ ní orúkọ Jésù. Agbára kó dìbò ga nínú ayé rẹ̀ o ní orúkọ gbogbo tó bá jà sí fún orin náà yóò di ọ̀nà yóò là, ọ̀nà yóò là, ọ̀nà yóò là, ọ̀nà yóò là ní orúkọ Jésù. Ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là fún àwọn èèyàn yìí fún orin náà ọdún yìí. Gbogbo tó bá yà sí ní orúkọ Jésù, fún orin, ọ̀nà yóò là fún ọ, ọ̀nà yóò là fún ọ, ọ̀nà yóò là ní orúkọ Jésù. Ọ̀nà rẹ yóò là ọ, yóò là ọ, yóò là ọ. Ọlọ́run yóò daṣọ àṣírí bò ọ ní orúkọ Jésù. Ọlọ́run yóò daṣọ àṣírí ní orúkọ Jésù. Àní jẹ́ ọ sí òwò, ayé ò ní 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 jẹ́ ọ sí òwò. Lè buragadagada wàyàkàtì tètè lè buragadagada lè pàtó buragadaba lè kàfàkàfàkà fàkàfàkàfàkàtọ lè buragadagẹdẹgẹ lè buragada lójú ọ̀tá rẹ̀. Ó yàn, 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 ó yàn ní orúkọ Jésù. Ó ṣe rẹ̀. Ọlọ́run yóò gbọ́dún rẹ̀ fún ọ. Ọlọ́run yóò gbọ́dún yìí fún ọ ní orúkọ Jésù. Ọdún rẹ̀ ni. Ó yá, ṣe rẹ̀ ní oṣù, ṣe rẹ̀ ní ọjọ́, ṣe rẹ̀ ní àkókò bẹ́ẹ̀ sí ṣe rẹ̀ ní orúkọ Jésù. Ayọ̀ débọ̀, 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 ayọ̀ ìgbàlà, ayọ̀ ògo, ayọ̀ ìbùkún, ayọ̀ oríire. Ó débọ̀, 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 ó yá, ó débọ̀, ó yá, ó débọ̀, ó yá, ó débọ̀ lónìí, ó débọ̀ lónìí, ó débọ̀ lónìí, ó débọ̀. Gbàrìyà, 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 ó yá, gbàrìyà, ó yá, gbàrìyà, ó yá, gbàrìyà lónìí, gbà lónìí, gbà lónìí. Mo ní kó gbàrí rẹ sẹ́ ní orúkọ Jésù. Líàlílà wàyàbàkútìlìyà wàyí burakata tó bá bàbúta burakata búburú fàyè fàkà. Mo ní kó gbàrí. Ọwọ́ Ọlọ́run ló ti béèrè. Ó yá, gbà á.
Ọwọ́ Ọlọ́run tẹ ó bè lọ́wọ́ ọ̀tá rẹ̀, ó bè lọ́wọ́ ọ̀tá rẹ̀, torí pé ó bè lọ́wọ́ Ọlọ́run, ó yá gbà ní orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì tí ń ṣiṣẹ́ lè pàkútàyà ní ìtẹ̀mímọ́ lónìí, ó yẹ gbé èrè wọn, ó yẹ lọ gbé fún wa, ó yẹ gbé fún wa, ẹ gbé fún wa, ẹ gbé fún wa, ẹ gbé fún wa, ẹ gbé fún wa. Ó gbàrí rẹ̀ ní ọdún ìṣẹ́ni ní orúkọ Jésù. Ọlọ́run ó sọ ẹ́ dọlọ́mọ, Ọlọ́run ó sọ ẹ́ di oníṣẹ́, Ọlọ́run ó sọ ẹ́ dọláyọ̀ ní orúkọ Jésù. Ìbùkún Ọlọ́run yóò bọ̀ gbẹ ibi tó bá jà sí fún rere, ó rí ìyanu. Àkókò títọ́ àpò orúkọ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ògo àtẹ̀wọ́ Olódùmarè kó bú jáde nínú ayé rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun tá a kọ nípa tirẹ̀ fún ibi àfàyà lónìí ní orúkọ Jésù, amúrelé ọlọ́wọ́ látàlàbàlà tùtẹ̀lé látùlábò làkàlíbùràkàtàyà ní orúkọ Jésù Kristi. Kọ́kọ́ rẹ̀ ó yá gbà á. Ọlọ́run daṣọ rú ọ, ó fàyọ ìwọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Gbé omi náà sókè. Ọlọ́run yí omi ìṣímà. Agbá àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Agbá àṣẹ Ọlọ́run kó wọnú omi lọ. Agbára ìbùkún kọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Ògo Ọlọ́run kó farahàn. Pásítọ̀tù rẹ̀ ó jẹ́ pásítọ̀tù ìyanu. Gbogbo tá a fi dá pásítọ̀tù yẹn gúnlẹ̀ látijọ́ yìí, Ọlọ́run mú kúrò. Bẹ́ẹ̀ ni, ohun tá a fi dá pásítọ̀tù rẹ̀ gúnlẹ̀, èyí tí ò jẹ́ nǹkan kan fún ọ lónìí, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àmúkúrò, àmúkúrò, àmúkúrò. Ọlọ́run mú kúrò lónìí. Ó ma ali ika usaira wa iliba ota bragada. Ní orúkọ Jésù, àmúkúrò lónìí. Ìyanu ṣẹ̀nu ayé rẹ̀, ògo Ọlọ́run bú jáde ní orúkọ ara àgọ́ ara yín kó gba ìwòsàn. Ìwòsàn Ọlọ́run kó wọnú ayé rẹ lọ, bẹ́ẹ̀ ni ó sì rí ó lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká mọ̀ pé àdúrà yóò tẹ̀síwájú lọ́sẹ̀ tí ń bọ̀. And also àdúrà àwẹ̀ àtàdúrà wa máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tá a máa mú yìí ní látijọ́ Tuesday. Ẹ jẹ́ ká fi sọ́kàn. Ọlọ́run náà ràn wá lọ́wọ́. A máa bá ṣe lè fi àkókò láti fi Yorùbá, láti lè fi àkókò láti wáyé fún Ọlọ́run náà nínú ẹ̀, láti lè bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Àdúrà ó gbà ó. Lọ́dún yìí, ọdún yìí ó jẹ́ èrè. Lóko ẹrú yẹn, owó sí ń bẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù mú orúkọ rẹ kúrò ń bẹ̀. Ìyẹn ọmọ rẹ ò sí ń bẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù mú orúkọ rẹ kúrò ń bẹ̀. Gbogbo ohun tó bá dáwọ́lé, ìyanu á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó mọ ọdún ìfọdún rẹ ni. Ó mọ ọdún ìfọdún ayọ̀ ni. Ó mọ 2015 fọdún ògo ní àti ìgbéga ni. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé rẹ. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ tí Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀ mọ́. Kó máa bọ́ ọ gbé. Kí ayọ̀ rẹ kó kún àkúnwá sílẹ̀. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ nínú àdúrà yìí ní kíákíá kó farahàn. Mo béèrè fún ni. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ, ó yá, lórúkọ Jésù kó farahàn. Ọ̀nà rẹ kó mọ́, ayé rẹ kó mọ́, iṣẹ́ rẹ kó mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ kú ọdún, àdúrà wa ti gbà ó.